Aláròye máa wí o.
Ìbò 2027, ẹ má sọ fún wa wípé ẹ̀rọ kọ̀ǹpútà INEC kò ṣiṣẹ́ o, Bọ̀dé George. Ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ PDP lórílẹ̀‐èdè yìí, Bọ̀dé George, ti sọ wípé kí alága àjọ elétò ìdìbò orílẹ̀‐èdè wa INEC, Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, ṣe gbogbo ohun tó yẹ, kó sì rí i dájú wípé kò sí tàbí ṣùgbọ́n kankan lásìkò ìbò ọdún 2027, nítorí pé àwọn ará ìlú tó máa dìbò wọn kò ní gba àlàyé kankan wípé ẹ̀rọ kọ̀ǹpútà INEC ní ìṣòro lásìkò ìbò náà, gẹ́gẹ́ bí ohun táwọn tí ìṣáájú rẹ̀ ṣe lọ́dún 2023. Olóyè Bọ̀dé George sọ̀rọ̀ ń di mímọ̀ níbi ètò pàtàkì kan tí wọ́n fìwé pè sí nílùú Èkó láìpẹ́ yìí. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ni ló ti bẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ̀kẹ́ tí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu fi mú èsì ìbò ọdún 2023, tó fi jẹ́ wípé ẹni tí kì í ṣe òun ni ará ìlú dìbò fún ni wọ́n kéde pé òun ló wọlé. Ó ní kò sẹ́ni tí kò mọ̀ wípé ẹ̀rú gidi wà nínú èsì ìbò ọdún 2023 tó sọ àwọn kan di olórí orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n máa wí, wọ́n ní ẹ̀rọ kọ̀ǹpútà INEC ló daṣẹ́ sílẹ̀ lójijì. Ìdí rèé tí mo ṣe ń ké sí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, pé kó ṣe àwọn gbogbo tó yẹ kó ṣe, kó má sì jẹ́ kí àwíjàre kankan wípé ẹ̀rọ kọ̀ǹpútà INEC ní ìṣòro lásìkò ìbò ọdún 2027 rárá, nítorí pé àwọn ará ìlú kò ní gbà fún o. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.